My husband cannot reply Iyabo Ojo. My husband can reply Iyabo Ojo because Iyabo Ojo invaded our privacy. But I told him, I said, you know what? Let me be in the war front. You just don't worry. You don't understand. But you, Iyabo Ojo's boyfriend, your appearance, in fact, Daddy Freeze that I know, that used to be truthful, Daddy Freeze has turned to something else. You know? You all know Daddy Showkey now. You all remember. Daddy Showkey came to my next house, which happens to be my friend. So immediately my friend told me, my neighbor told me, I came out, I greeted Daddy Showkey. Daddy Showkey came to my place. We had fun, we played together, we're many. We even played Ludo. Immediately Iyabo Ojo saw that video. You remember Daddy Showkey later come and throw soap to me. I decide not to reply him. You all remember? You all remember that the show, if you realize something, if you realize, if Lizzy Anjorin are with some people, you will never see those people becoming demon. The moment Iyabo Ojo hijack them to her side, Iyabo Ojo will now push them show line by line.
Husband, wetin you do now?
Iyabo, I was on my own, jeje, jeje. You came for me. You put your mouth in my family, and that man cannot stop you. Go and watch me. You will never see me putting my mouth in matter that doesn't concern me. Because if I dare do it, I won't sleep that day.
Oh.
My husband will sit you down. My husband will let you know the legal consequence. And my husband will go deeper in the spiritual consequence. And the first thing my husband will ask you is, ṣó mọ̀ pé ó lọ́mọ?
Hey.
Ẹni tó ń bú tó lọ bá wọn bú yẹn, ṣó mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀? The kind of talk wey my husband go tell you, you no go sleep. The same thing my mother. The same thing my mother. My husband is like the male version of my mom. My husband will tell you nǹkan tó ṣe yìí. When Egbin died, you remember I was the one that was fighting for Egbin, that ẹ̀yin Christian why tẹ̀ ṣe máa bú Egbin. When that man came for me, my husband said, Christian ni wọ́n, Mùsùlùmí ni ẹ́. Ó ti ṣe títọ́ Ọlọ́run lára Egbin, jẹ́ kó lọ máa yanjú ìtókù. Mo ní yes, ọkọ mi ní mi ìfẹ́ gbọ́ nǹkan kan mọ́. Mi ìfẹ́ gbọ́ nǹkan kan mọ́. Ẹ má gbàgbé pé máa yẹn ti kọ́kọ́ wá fún mi o. Ìyẹn máa yẹn ó ti kọ́kọ́ wá fún mi. Ọkọ mi ní tó o bá fẹ́ lọ fún lórí ọ̀rọ̀ títí ẹ, lọ fún ọ̀rọ̀ títí ẹ nìyẹn. But lórí ọ̀rọ̀ Egbin, wà careful. Wà careful. Egbin ní ẹbí títí ẹ, ó ní ara. Let them come out and defend her. I said even the family are fighting. Husband, you've done your own. At least you've cleared her name. Òun náà dẹ̀ ti dòkú ọ̀run, á ṣàdúrà fún ẹ.
Oníràsẹ̀ ń pọkàn ẹ̀rí ṣọ́kọ nìyẹn, ọkọ tí ò lè bá ẹ sọ̀rọ̀. My husband will tell you the legal consequences. Olóyìnbó sọnù. Ṣé dandan ló fi ń sọ English ní sọ Yorùbá náà, Lizzy? O ṣáà o fẹ́ everybody tó bá ṣáà ti sọ̀rọ̀ fẹ́ attack wọn padà. Ẹ̀yin torí Paulo sọ̀rọ̀ ní pé Paulo àti Freeze, I think they did one interview or whatever. Ọjọ́ sọ̀rọ̀ ẹ̀yẹn ní pé ẹ̀yin ọkọ tèmi náà lè sọ̀rọ̀, ọkọ tèmi náà lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ torí pé Ìyábọ̀ Òjó wá invade in your privacy. How did she invade in your privacy? By helping Fola. Because she helped Fola, she invaded in your privacy. I don't understand. Your husband too can talk. Ìwọ Paulo, boyfriend Ìyábọ̀ Òjó, ó wá ń sọ̀rọ̀. And even Daddy Freeze, that I think he used to be truthful, he's now doing anyhow. You remember Daddy Showkey? Ó kàn sọ bàtàbàtà. From Daddy Showkey, my husband is the male version of my mother. If my husband talk, you will cry, you will this. Abeg, ọkọ ẹ tí ò lè bá ẹ sọ̀rọ̀ pé kò yé máa ṣèranù tó ń ṣe lórí social media. Ọkọ ẹ tí ò lè bá ẹ sọ̀rọ̀, ọkọ ẹ tẹ́ pé wọ́n ló ń control ẹ. Abeg, lẹ́gẹ́lẹ́ sí ẹ wọ̀ jàre. Olúwa bọ̀ mí ju aṣọ lọ says, where is the husband? Olóṣèré o, Paulo na man you be jàre. Love you so much, Paulo, for standing up for your woman.
So Tolani said you sha wan speak Oyinbo like Iyabo. Wọn bọ wọn bí ẹ̀dá. Wọn bí dá o. Ah, bẹ́ẹ̀ lòyìnbó yẹn ń kọ lẹ́nu, ó ń kọ lẹ́nu. Eh? My legal consequences. Abeg, olóyìnbó sọnù. Hmm? As Velvet says, you should reply now. Who is holding him? She don see say Iyabo no reply again. She wan come insult Paulo. We no really send you. We no really send you. Bóyá tó bá tiẹ̀ sọ̀rọ̀ sí Paulo ẹ̀ sí lọ́sẹ̀ máa wá gbé ẹ̀. Kọ́ gbé ẹ gidi. Bimbo says, husband that can't caution you. Abi which husband are you referring to? Who be Labubu beside Paulo? Wá ti ń pọkọ ìyẹn náà àyọjú. Á lóhùn ọkọ. Funky said, your husband will reply with English or Yoruba. Ẹ jọ̀ọ́ mi lè rẹ́rìn. Ẹ jọ̀ọ́ o, ẹ Queen Ajoke says, ẹ dákun, which husband? Ṣé that one na husband? Hamza says, Florida can never be proud of this in the future. I'm telling you, I am really telling you. Ah, and this video, she's going to see everything because internet will never forget. Except she comes and opens a page and she's not using Florida Lawa. She just used another name that people do not know, and she's not posting her picture. She's just anonymous. That's the only way she can be on social media, because people will constantly remind her the nuisance that her mother was. Ah. MSS tó bá gbà kó rest, kó rest o. Ìfẹ́ lọ́pọ̀ sí, which one is she talking about? Labubu ni. Labubu náà ni. Hey, my husband, my husband, my husband will say, ọ̀rọ̀ yẹn má dá sí o. Ọ̀rọ̀ yẹn, abeg, which husband? Abeg. Trip says, reply with what you know. It's not with English. Abi o, so it's all Yoruba. Mazida says, I don't believe anything coming out from her mouth before uncle. Spaghetti says, you all remember. You and who remember wetin no happen. You remember when Daddy Showkey came? Kí ló mú Daddy Showkey wọnú ọ̀rọ̀ yìí sí? Eh? Ó ní kòbòkòbó lẹ́nu. Empress Baby says, Ajagungbade of Ainisimi land. Amazing Grace says, oh yeah, well, we have remembered everything. Yeah, go and rest. Go and rest. Eh? Temi says, please help us tell your husband to reply Iyabo. Abi now. In English. Hey, it is well. Lady C said, we don't remember anything. We don't remember. Becky says, English na water for Labubu husband. Hey, Sifu says, even with Yoruba self, na imbalance. Aduni says, Chief Mrs. Alawoku, is it Ààrẹ Bíríkìlà àbí orí ẹja you are referring to as ọkọ? I don't understand. Hey, Shop House says, my husband is the main fashion of my mother. Abeg, I no feel laugh oh. I no feel laugh oh. Mosu says, you and who dey remember? Hmm? You and who dey remember? You say I was the one that told my husband, let me be at the war front. Let me, abeg you, let's hear what. Ọkọ ẹ̀ tí ò lè bá ẹ sọ̀rọ̀ kó gbọ́. Some says, Oga, okay, na Aunty Iyabo dey control the whole Nigeria now. Òpònú ni Ellis, òpònú gidi ni. Eh? Bill Ben says, which husband first? Abeg, make we hear what. Peter Ashabi says, don't worry, evidence go dey court. Court go soon resume. Miramax says, if Lizzy Anjorin are with some people, class captain. Hey, Theo says, remember what? You're not remembering anything, no. Eh? Do you remember when Daddy Showkey say, do you remember? Eh, I beg you. Eh? Tommy says I was on my own, jeje o. Eh? This English, is it not too much, right? The same Labubu husband. Hey, Abebi said, your husband or your wife? Omori says, I don't dey get headache o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, that English will definitely give you headache. Eh? Legal consequences. Hmm? Oyebola says, we don't remember, we don't remember. You know that I don't remember anything. Hey, it is well. Mídèlè says, làbúbù làbú làbú àti ọkọ àti ìyàwó ẹni ṣàǹkan tó dájẹ́. Hey, Simply Toluwa says, omo, with this Nigeria economy, make person no dey rest, no be small thing. Ah, Tima says that the Showkey don enter this matter. Toh, ah, me sef I wonder, cause ah, where is Daddy Showkey coming from? Ah, Á ṣáà máa ṣe kọ́ńtàkọ́ńtàn kiri ilẹ̀. Praise says, can't you do a day without talking about Iyabo Ojo? She can't. Ah, she cannot though. Nikki B says, English hard though. Ah, very, very hard. Voice by Pressure says, it's so funny how she thinks her husband is the price. Ah, òṣèré gbé ọkọ̀ yẹn lórí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Tó dẹ̀ ló ṣe ń bá everybody jà kiri ilẹ̀. Ọlámi says, you don dey help your husband talk now, àbí na? Ah, bí Paul ló ṣe wá sọ̀rọ̀ yẹn sí, mo ṣe pé mo ti máa groom láti kóun náà wá sọ̀rọ̀. Èmi mo sọ pé kí kọ́kọ́ mi má worry, ẹ jẹ́ kí èmi lọ jagun wá, ajagun gbadé. Olúwaṣọlá ṣe àǹtí ọlọ́kọ, ọkọ mi sọ pé, ọkọ mi sọ pé, ẹlẹ́sìn. It is well. Anolapo says, abeg, which husband? Abi sugar boy? Bukian says, abeg, allow your husband talk o, make I no faint care. Hey, Kidi says, reply Kelly, did Iyabo Ojo talk to your husband? Wey she go expect reply? Ó mà ga báyìí o, ó ga gan ni. Ó ga gan. Adebisi says, ṣé that Labubu husband? Hey, Interior designer says, we don't remember, ma. We don't remember anything. Ishak says, but Mr. Lati did not advise you well on this, so exactly. Ó yẹ kó advice ẹ pé kó wọnú lé lọ ni, kó má jà mọ́. Irú ọkọ ló máa wẹ̀ kó máa ṣe rádaràda kiri dẹ báyìí. Abeg, Farida says, invaded your privacy, Pawo. Ah, I don't understand how they invaded her privacy by helping Fola. It is well. Over to you, my listeners. Don't forget to like, share, and subscribe. Thank you for listening. See you some other time. Bye.